Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tó pa ọmọ ọba tó sọ wá di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa tó bẹ́ẹ̀, àánú la rí gbà o. A ti wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run àì Prophet Michael Ọlọ́run bẹ Àkàndá Elédùmarè tìjọ God Ministry tó wà ní Akíọdé ní ìlú Èkó ń bí. Wòlíì, ká tó wọlé ètò, ẹ bá súré fún wa.
Lórúkọ ti Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, ni mò ń súre fún gbogbo ẹnikẹ́ni tó ń wò mí, tí ọkàn yín bá mi dọ́gba àti pé tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti jẹ́ pé ká pàdé nínú prógráàmù yìí nísinsìnyí. Ẹ wá gbọ́ o, kò ń ṣe mistake o ló fi rí orí ọ̀fẹ́ láti jẹ́ ká pàdé o. Mistake kọ́ o, àánú lórí gbà o. Àánú lèmi náà rí tí mo fi ń gbàdúrà sí ẹ tó fi ń rí i. Gbogbo àwọn tí Ọlọ́run bá fẹ́ ṣàánú, òun lọ́lọ́run máa ń jẹ́ kí wọ́n kán bá mi pàdé. Kẹ́mi Ọlọ́run dẹ̀ sọ pé kán pè lásìkò yìí, ó bẹ̀rẹ̀ sí rí ojú rẹ Ọlọ́run, ó ní rí ìjákulẹ̀ mọ́, ọ̀rọ̀ á dayọ̀, ìtókọ̀ọ́dún yìí parí, ó ra ànúgbà. Jésù Olúwa wa.
Àmín, àmín nípa Jésù, ìwọ la máa ráàánú gbà. Wòlíì, àwọn Yorùbá máa sọ̀rọ̀ wọn á ní orí làbá bọ àbá fòsà sílẹ̀, kí lójọ́ tí orí gbénigbéni kí ló sàn wò. Ǹjẹ́ òwe ìtumọ̀ ó ní ó lẹ́dọ̀ tí àti pé sẹ́nu Kìrìsìtẹ́nì ṣé ká bọrí sí nǹkan tó wà ń bẹ̀ ni kí náà ń pè ní orí bíbọ gan?
Ògo ni forúkọ Ọlọ́run. Ah, àwọn question yìí máa ń bà mí lẹ́rù bẹ́ẹ̀ tí mo rò pé àwọn èèyàn náà máa ń ní kẹ́ béèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀.
Oh my God, ẹ̀mí mọ̀ràn mi lọ́wọ́ tẹ́ tún gbé wáyé kàǹbàkàǹbà ni. Ṣé rí ohun tí ẹ̀mí náà dé ayé bá ni wọ́n máa sọ pé orí làbá bọ àbá fòsà sílẹ̀
àbá fòsà sílẹ̀ kí lójọ́ tó rí ń pe ní kí ló sàn wò.
Pé kí ló ṣà ń wò. Ògo ni forúkọ Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Orí, mo fẹ́ fi kinní kan hàn yín lórí, mo dẹ̀ fẹ́ kẹ́ máa dáhùn kí gbogbo èèyàn náà gbọ́. Ẹ jọ̀ọ́ sà, ẹnu mélòó lẹ ní?
Ẹnu kan náà ni.
Ẹnu kan. Imú mélòó lẹ ní?
Ẹ ìwò mú méjì.
Ihò mú méjì. Ihò ojú mélòó lẹ ní?
Ojú méjì.
Ihò etí mélòó lẹ ní?
Méjì.
Níbo ni gbogbo ẹ̀ wà?
Orí náà ni.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ jẹ́ mélòó?
Ẹ 1, 5, 7, 9.
Rọ ẹ kà dáadáa.
3, 5, 8.
Ẹ kà, ẹ kà, ẹ kà. Láìsọ ọmọdé.
Ok, etí.
Láìsọ ọmọdé olóòtú.
Ẹ gbọ́, etí méjì.
Ẹhẹ.
Then ẹnu ó jẹ́ mẹ́ta.
That's Ó jẹ́ mẹ́ta.
Ihò mú méjì àbí?
Ẹ ó jẹ́ márùn.
Ó jẹ́ márùn-ún. Ojú méjì.
Ẹ ó jẹ́ mélòó?
Ó jẹ́ méje, méje.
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 Praise the Lord.
Hallelujah.
Kí ni àmì méje? Mo ti sọ̀rọ̀ ń pa àmì dáadáa tẹ́ ti gbọ́ rí o.
Bẹ́ẹ̀ni.
Seven mean perfection.
Bẹ́ẹ̀ni.
Àṣepé ni méje wà. Ìdí nìyẹn tó fi ń sọ pé orí náà fi mẹ́ran láwo. Ihun tí Táyé lè ṣe tó lè ṣe àṣeyọrí. Ẹ tẹ́ ẹ bá gbọ́ ajagun gbowó àbí ajagun kí náà ń pè wọ́n kan ní ìlú Amẹ́ríkà tó ń pè ní Tyson.
Mike Tyson.
Mike Tyson. Tẹ́ ẹ bá gbọ́ Tẹ́ ẹ bá gbọ́ story ẹ̀ wáyé, kò ń ṣe pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ̀ṣẹ̀ láti kékeré o.
Abẹ̀sẹ́kù bí òjò.
Bí ọ̀rọ̀ tí wọ́n sọ o, ẹnìkan ló ṣàkíyèsí ẹ̀ wípé ọmọ yìí pẹ̀lú ẹ̀ṣẹ̀ àràmàǹdà tó ní, ǹjẹ́ ọmọ yìí ò ní kò ní ọ̀rọ̀ ẹ̀ ní nítumọ̀ pé ká train ẹ̀ kó kú máa wá jẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ihun tí Mike Tyson jà tó fi di pé ẹ̀ṣẹ̀ wá di ọlà fún bàbá, ẹ̀ṣẹ̀ ó mú ẹlòmíì lọ sínú ẹ̀wọ̀n tó gbá ẹlòmíì lẹ́sẹ̀ tó ti torí ẹ̀ tó nítọ̀hún ṣubú. Ẹ̀rí fún díẹ̀ yìí, àwọn nǹkan wọ̀nyí, orí orí ni. Ẹlòmíì bàbá, ọjà tó tà tó bẹ̀rẹ̀ sí lọ́gbọ́n èrè. Mo ti rí èèyàn, ok, obìnrin kan, jẹ́ kí n give testimony obìnrin yìí. Pure water ló ń tà o.
Pure water lásán.
Omi inú ọ̀rá.
Omi inú ọ̀rá ló máa ń du káàkiri bus stop, ló máa ń du. Ó ti ṣí ṣọ́ọ̀bù láì mọye ìgbà, tó dẹ̀ jẹ́ pé ṣọ́ọ̀bù yẹn kò nérè o. Ń gbòyà ọkọ̀ òtí ẹ̀dá lókòwò mọ́, ló wá wò pé kí lòun ó ṣe. Ó bá bẹ̀rẹ̀ sí ta pure water. Ó ti ta oúnjẹ, kò nérè láì mọye ọdún. Ó ti ta aṣọ, kò nérè. Ó ti ta bàtà, kò nérè. Ó ti ta àwọn ike, kò nérè lówó gidi. Àfijọ́ tó bẹ̀rẹ̀ sí gbé pure water wò, tó ń sáré tọ̀ àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn, ló bẹ̀rẹ̀ sí ní àkójọ. Ó ní àkójọ. Mo wá níbi tó wá ni mo wá sọ fún pé ẹ ṣe máa ta pọ̀nmọ́. Ó ní pọ̀nmọ́, daddy, wọ́n ti fi lọ̀ wọ́n rí òun, ẹ máa ta pọ̀nmọ́, kẹ́rẹ̀ jẹ́ kí pọ̀nmọ́ yẹn máa ná mi, ẹ má ta gbígbẹ o, ihun tó bá ti ná mi oníkẹ́ máa ta. Bàbá, ó ti bẹ̀rẹ̀ sí ta pọ̀nmọ́. Láti pọ̀nmọ́, ó bẹ̀rẹ̀ sí ta mineral. Láti mineral, á ta pọ̀nmọ́ lálẹ́, á ta pure water àti mineral, á ta láàárọ̀. Ní ìsìn, ó ti ní cold room o. Ó ti ní cold room ní Kọ́lá bus stop ńbẹ̀ yẹn lágbàdo. Ó ti ní cold room. Ẹ wo bí tó ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí pé òun ta pure water. Láti pure water, mineral. Láti mineral, pọ̀nmọ́. Láti pọ̀nmọ́, ó build cold room fúnra ẹ̀ ní one point something million. Cold room yẹn nìsín, ibẹ̀ làwọn èèyàn tún kó turkey wá, tó ń kó ẹja wá, tó ń kó sọ́dọ̀ ẹ̀ mọ́jú. Ẹ̀rí nísìn, òun fúnra ara ẹ̀, ó ti ń kó mineral sínú cold room, ó tún wá ń kó fáwọn ẹlẹgbẹ́. Ó ti wá dẹni tó ṣí wé ẹ tó gba ibì kan tó tóbi tó jókòó sí, tó dẹ̀ ń pawó ẹ̀. Ṣe é rí i pé Ọlọ́run orí yìí ló máa ń sọ nǹkan fún yàn? That is why tí n bá ti wo orí yàn báyìí, gbogbo nǹkan tó mo lè sọ, nǹkan tó jẹ, mo lè sọ nǹkan tó mu, mo lè sọ bó ṣe máa ní gbogbo ìgbésí ayé ẹ̀, because àmì tó bá wà lórí ẹ̀. Ẹ̀rí arákùnrin kan wọ ṣọ́ọ̀ṣì wa, bó ṣe ń wọlé ni mo rí 444. Ah, mo ní kí ló dé? Ayé ti ba tiẹ̀ jẹ́. Bó ṣe wà yìí, o ò lè ṣe àṣeyọrí kan. Jẹ́ kí èèyàn bá mi bẹ́ẹ̀ tiẹ̀ in tó wà lórí ẹ̀. Four indrasis ní four. Àwọ àmì tó wó odi Jẹ́ríkò nígbà nìyẹn, tọ́lọ́run sọ pé àhá Jẹ́ríkò gágá, kò lè jáde, Jẹ́ríkò dẹ̀ lè wọlé, àfikún parun. Ẹ̀rí àmì tẹ́lẹ̀dá sọ̀kalẹ̀ lọ́run nígbà náà nìyẹn. So ẹnikẹ́ni tó bá ti rí four lórí ẹ̀, kò níbi tó ń lọ.
So àmì burúkú ni four.
Àmì burúkú ni four four. Ẹni tó à ń bandage, tí ò lè níbi kan láti bọ́ sí, tó dá dúró síbi ojú kan, òun ló ń jẹ́ four. Wọ́n ti gba igun mẹ́rẹ̀ẹ̀rin fún ẹ.
Orí Lágbára Ọlọ́run, ẹja fi sínú kìnìún. Lágbára Ọlọ́run, à sọ̀rọ̀ pa nọ́mbà lọ́sẹ̀ tó ń bọ̀.
Lọ́sẹ̀ tó ń bọ̀. So fún díẹ̀ yìí, orí ó mú ihò méje dání.
Àwọn nọ́mbà.
Ibi tí wọ́n parí iṣẹ́ sí nìyẹn. Ibi tí wọ́n parí iṣẹ́ sí nìyẹn. Ihò méje òun ni orí mú dání, òun nìkan. So àmì orí yẹn jẹ́ ibikíbi tóyàn bá lọ, orí ló máa ń bá rí lọ. Ẹlòmíà ṣe nǹkan á ṣe láṣeyọrí.
Wọ́n ní orí la fi mẹ́rin láwo.
Bàbá, èèyàn kan lọ sí ẹ́mbáàsì ní ìtẹ̀ tún sọ̀rọ̀ lórí yẹn. Mo dúpẹ́ lórí pé gbogbo àwọn tí mo gbàdúrà fún lọ fún wọn ní físà.
Visa.
Lásìkò wọ́n fún wọn físà ní appointment wọn yẹ. Mo dúpẹ́ lórí lọ́wọ́ Ọlọ́run lórí yẹn. Bàbá, èèyàn tí wọ́n ó lọ sí ẹ́mbáàsì tó gbórí débẹ̀, wọ́n ti ṣetán láti fún un. Nígbà tó dẹ̀ wojú ẹ̀ báyìí, wọ́n ti gbọ́wọ́ sókè, wọ́n fẹ́ mú white paper. Nígbà tó dẹ̀ tún wojú ẹ̀ báyìí, wọ́n dẹ̀ gbọ́wọ́ lọ sísàlẹ̀, wọ́n dẹ̀ béèrè question kan. Ẹni ẹ̀ dẹ̀ fún ní brown kìíní ìyẹn ni pé o ò níbì kan lọ. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn kò dẹ̀ béèrè ọ̀rọ̀, wọ́n dẹ̀ mú white paper, wọ́n dẹ̀ mú Ìyẹn ni pé ìyẹn ló ń lọ.
lọ́wọ́.
Nígbà tá tí mo wá sọ, nígbà tó wá sọ, mo ní ṣe é rí i pé orí yín yìí ẹ àmì kan wà ń bẹ̀, kò síbi tẹ́ ẹ lè gbére tó lè ṣeré. Ah, ó ní daddy, mo ní kò ń ṣe pé kinní kan ayé ni, inú ògo yín la máa wá lọ. Tá a bá ti lọ nínú ògo, ẹni tó bá ti ba ìràwọ̀ ẹ̀ jẹ́, ẹni tó bá ti da ìràwọ̀ ẹ̀ láàmú, ẹni tó ń pọ́n ìràwọ̀ ẹ̀ lójú, béèyàn ń ṣàìsàn, béèyàn ń dààmú, wọ́n máa lọ sínú ògo onítọ̀hún yẹn. Tí ayé ò bá tọwọ́ bọ orí kán ba orí yàn jẹ́. Bàbá, ṣé mọ̀ pé ẹja orílẹ̀-ẹja máa ti ní problem?
Ìbá ní orílẹ̀-ẹja fi labú.
Orílẹ̀-ẹja dẹ̀ fi ń labú já. So orí yìí, ẹ̀rí, ó jẹ́ orí, ó jẹ́ nǹkan tẹ́ pé Ọlọ́run dá tó parí iṣẹ́ sí, àṣepé ni. So tó ń bá sọ pé orí, wọ́n ń bọ orí, Wọn ò bá borí kán fòrìṣà sílẹ̀. Bàbá, orí lè wà òkè ní ọ̀nà kọ́nà tó bá pọ́n orílẹ̀, nítorí pé nínú ìjọ Ọlọ́run alààyè gan, ẹ̀mí mímọ́ máa ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni sà, ẹ̀mí mímọ́ ó máa ń sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ máa ń pa láṣẹ wípé ẹ lọ fọrí fún lágbájá. Wọ́n á dẹ̀ fọrí fún. Tán bá fọrí fún, wọ́n á ní kó lọ ṣèpèsè. Ó kàn lè yàtọ̀ sí ọ̀nà ìbílẹ̀, ìbọrí náà ni. Nígbà míì, wọ́n á ní kéèyàn ra nǹkan sí ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé nǹkan yẹn wà ń bẹ̀ títí láéláyé, ìbọrí ni sà. Bẹ́ẹ̀ ni, irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ á ṣeun gidi kan nínú ọdún yẹn tó máa ṣàṣeyọrí ẹ̀. So orí ó ní ó tóbi nínú ayé ènìyàn. Tẹ́ bá rí tí ògo yàn ń wọ́, téèyàn ò rí mú, tó rí ìjákulẹ̀, bóyá lórí ọkọ, bóyá lórí aya, bóyá lórí iṣẹ́, bóyá lórí ìtẹ̀síwájú nínú ayé rẹ̀, bóyá lórí ipò, orí ni sà. Téèyàn bá ti dé, tó bá ti béèrè, ẹlẹ́dàá ènìyàn máa kọ́kọ́ lọ sínú ẹ̀. Ibẹ̀ ni ìràwọ̀ máa ti farahàn. Tí ìràwọ̀ yẹn bá dẹ̀ ti farahàn, ìràwọ̀ yẹn wá sọ nǹkan tó ṣe. Ẹlòmíì níràwọ̀ méjì, ó sharp. Ẹlòmíì níràwọ̀ mẹ́rin, kò sharp. Ẹni níràwọ̀ márùn-ún, ẹlòmíì níràwọ̀ mẹ́ta. Ìràwọ̀ mẹ́fà àti méje ló máa ń ṣòro. Ẹni tó bá níyẹn, ẹ má jẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Ẹ̀rí.
Àárọ̀ ọjọ́ mi, ọ̀sẹ̀ tó bọ̀ lágbára Ọlọ́run, à á sọ̀rọ̀ pa nọ́mbà, à á sọ̀rọ̀ pa ìràwọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n lónìí, tá a bá ń sọ̀rọ̀ nípa pé kán kẹ́ orí, orí làbá bọ́ sa o, àbá fi gbogbo nǹkan sílẹ̀ o, nítorí orí lọ́lọ́run parí iṣẹ́ sí. Bẹ́ẹ̀ ni, orí gan, tó bá fẹ́ mọ̀yàn sí pé kinní kan, tó bá wò látọ̀kan, tó bá wo gbogbo ara ẹ̀, wọn ò lè mọ ẹni tó jẹ́. Bẹ́ẹ̀ tó bá ti wo rẹ̀, á ní "Ah, ọmọ lágbájá ló ń bọ̀ yìí." So orí, orí, orí nínú gbogbo nǹkan, orí. Bíbélì tún fẹ́ sọ̀rọ̀ orí. Ó ní orí ọkùnrin, ó ní orí Jésù, orí Ọlọ́run, orí ọkùnrin, orí Jésù, orí obìnrin. Obìnrin ní olórí míì ju orí ọkọ ẹ̀ lọ. So fún díẹ̀ yìí, òun làwọn tó bá ń àwọn obìnrin tó bá ń pọ́n ọkọ wọn lé, ẹ̀rí, wọ́n máa ń gbádùn ìdílé ọkọ, wọ́n máa ń jẹ orí ọ̀fẹ́. Ọlọ́run máa ń pọ́n wọn lé gan. Àwọn obìnrin tí kò bá ń bùgá sí ọkọ wọn, tí kò ní ìgbéraga láti bu ọkọ ẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run máa ń pọ́nrú àwọn obìnrin náà lé, nítorí pé tó bá ti ń wo ọkọ ẹ̀ báyìí, Jésù ló ń wò. Ẹ̀rí, ọkùnrin tó bá ti ń obìnrin tó bá ọkùnrin tó bá rẹ̀ ti ń wo ọkùnrin ẹgbẹ́, á máa pọ́n lé, nítorí pé orí Jésù ló ń wò. Obìnrin náà tó bá ti ń wo ọkọ ẹ̀ báyìí, á máa rí orí Jésù lórí ẹ̀. Fún díẹ̀ yìí, orí ó jẹ́ nǹkan tó tóbi, ó dẹ̀ jẹ́ nǹkan tó lágbára. Wá tán bá ní kó bọrí ẹ lọ́nà tán bá bọ́ ẹ, tọkọ ẹ bá dàpọ̀ mọ́, èmi ò ní ẹnu láti sọ pé ìbọ̀rí ò dáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lọ́nà àdúrà ni, ìràwọ̀ ẹni a máa lọ síbẹ̀. Àwa ṣe ìpèsè tí wọ́n máa ń ṣe yẹn, ìbọ̀rí ni. Tí wọ́n bá gbàdúrà tán, most of ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà orí òkè Ẹ̀rìmọ̀, orí òkè Rágbìjì, orí òkè kìíní, orí òkè Agelu, orí òkè Ọlọ́run kọ́lé, orí òkè tí òkun, orí òkè tí ọ̀sà, orí òkè, tẹ́ ẹ bá gbàdúrà tán, ẹ wá mówó mọ́tò yín ní ṣó, ẹ mówó mọ́tò ẹ bọ̀. Ń tẹ́ ẹ fi rí breakthrough ṣẹ́ mọ́, tẹ́ ẹ bá ti ń gbàdúrà, ẹ máa ṣe ìtọrẹ àánú, ẹ máa ṣe ìpèsè fún orí yín. Tẹ́ ẹ bá ti ń gbàdúrà nìkan, ẹ ó máa rí ogun ni, ọ̀nà àti là ó máa difficult. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti gbàdúrà, tó bá ti jẹ́ pé special prayer tí àwẹ̀ wà nú ẹ̀, ẹ ṣe ìtọrẹ àánú láti parí ẹ̀.
Agbára Ọlọ́run.
Fún díẹ̀ yìí, ẹ rí ìyanu.
À ń sọ̀rọ̀ nípa sàárà.
Jésù Olúwa wa.
Nǹkan mẹ́ta la máa lágbára Ọlọ́run kọ́ ló pa ọmọ ìjọ tó ń bọ̀.
Ọlọ́run á pa wá mọ́.
À sọ̀rọ̀ pa nọ́mbà nínú ìgbésí ayé ẹ̀dá, à sọ̀rọ̀ pa ìràwọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá, à sọ̀rọ̀ nípa sàárà nínú ṣíṣe nínú nǹkan tí yẹn fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ní ṣíṣe Lórúkọ Jésù.
Orí ẹ bá sọ nọ́mbà yín ká wá lọ́dọ̀.
Ọ̀run á fún wa ṣe. Ẹni tí ó bá fẹ́ pè mí, kó pè mí sórí 07036038757, 07036038757, tàbórí 09135642057. WhatsApp number mi 09135642057. Ẹ̀yin tẹ́kàn máa ń flash, tẹ́kàn máa ń pè, kò nítumọ̀. Jẹ́ kọ́rọ̀ ayé ẹ̀ kó nítumọ̀. Pè mí. Bó o bá pè mí láàárọ̀ tó rí mi pè, pè mí lọ́sàn-án. Mo lè wà ní counseling room, mo lè jẹ́ pé mo ń charge fóònù, èrò pọ̀ lórí ẹ̀, 24/7 ní à ń charge ẹ̀. Ẹ̀rí, ó lè possible kó jẹ́ pé mo ń gbàdúrà kan. Ẹ̀rí, àgàgà tí n bá ń tanná ògo lọ́wọ́ ní n bẹ́ẹ̀dá ayé kan sọ̀rọ̀, nítorí ìṣẹ̀dá yẹn gangan la máa bá sọ̀rọ̀ lásìkò yẹn. So Tó o bá ti pè, tó o bá rí kò rí mi bá sọ̀rọ̀, tó pè mí, màá gbé call ẹ, màá bẹ́ẹ̀. O lè pè mí láàárọ̀, o lè pè mí lóru, màá gbé call ẹ. Lásìkò yìí, a kì í sùn nítorí pé a fẹ́ káwọn èèyàn ṣe rere kọ́dún tó parí, àní ìwọ́de ní rere yẹn kàn. So tọ́lọ́run bá rán mi sí ẹ, pè mí lórí fóònù, màá gbàdúrà pẹ̀lú ẹ. Ntẹ́mi Ọlọ́run bá sọ, ẹ̀yin tẹ́ fẹ́ gbóhùn Ọlọ́run, ẹ gbọ́ lórúkọ Jésù, ẹ ní kábàámọ̀. Jésù Olúwa wa. Jọ̀ọ́, má gbàgbé, program ń lọ lọ́wọ́. O lè rí mi lójoojúmọ́ láago 8 sí aago 3, and Sunday anointing service, Tuesday enough is enough, ó tó gẹ́, ogun tó gẹ́ láyé ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ nígbàlà àtijọ́ Thursday ní di agogo 5 títí di aago 8 tá a máa ń fi omi ìyanu gbàdúrà. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, bó o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run á ṣe ẹ níyè. Lóòótọ́ làláì làláì pọ̀, but ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu mi, Prophet Michael Ọlọ́run bẹ, tó bá ti jẹ́ ti ẹ̀mí mímọ́ ni, ìyanu ni yóò já sí, ìyanu lọ̀rẹ́ yóò já sí o. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín ní orúkọ Jésù. A tún lọ ná, a tún padà wá lágbára Ọlọ́run. Ìwọ náà tètè pé nọ́mbà ayọ̀ rẹ kíákíá, ẹ kalẹ̀ bàrà àánú gbà. Ẹ orí wa, ìṣẹ̀dá wa kò ní ta gbogbo wa o. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.